Bó bá ṣe jẹ́.
Owó tẹ Ayọ̀dẹ̀lẹ̀ àtọ̀rẹ́ rẹ̀ londo, ìwà tí wọ́n hù kò dáa. Ọwọ́ sífù dífẹ́ǹsì tẹ ọ̀rẹ́ méjì tó ń fipá bá àwọn èèyàn lò pọ̀ làkúrẹ́. Àwọn afurasí méjì, ìyẹn Emeka Chidi Innocent àti Ayọ̀dẹ̀lẹ̀ John, lọ́wọ́ àjọ sífù dífẹ́ǹsì ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti tẹ̀ lórí ẹ̀sùn fífipá bá àwọn ọmọdébìnrin kan lò pọ̀ làkúrẹ́. Nínú àtẹ̀jáde tí alūkkóró àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Ondo, Daniel Adamẹ́bọ̀, fi ṣọwọ́ sí akọ̀ròyìn Aláròye Tuntun lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2026 yìí ló ti ní obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn afurasí ọ̀hún fipá ṣe kínní fún kọ́wọ́ òfin tóó padà tẹ̀ wọ́n lẹ́yìn tí wọ́n ṣe tán. Chidi ló kọ́kọ́ fi kinní abẹ́ rẹ̀ dárà sí ọmọbìnrin kan tá a forúkọ bò láṣìírí, ẹni tí kò tí ì ju bíi ọmọ ọdún 13 péré lọ. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lágbègbè SIB nítòsí Ìgbàtòrò nílùú Àkúrẹ́ lọ́jọ́ 3 oṣù kẹta ọdún 2026 yìí. Bí ọkùnrin ẹni ọdún 22 yìí ṣe rí i pé òun ti dáràn tán ló fẹsẹ̀ fẹ́ ẹ, tí wọ́n sì ń wá a látìgbà náà tí wọn kò rí i. Àìdàmẹ́ǹbọ̀ ní láìpẹ́ yìí lọ́wọ́ àwọn tẹ ọkùnrin tó yan iṣẹ́ àgbẹ̀ láàyò náà níbi tó sá pamọ́ sí nílùú Ìdànrè lẹ́yìn tí àwọn tọpasẹ̀ nọmba fóònù rẹ̀. Iṣẹ́ àwọn tó ń ṣe táìsì ni John ń ṣe ní tirẹ̀, ọmọ ọdún 15 lòún bá sùn tó fi lùgbàdì òfin ìjọba. Aláròye Tuntun gbọ́ pé ilé àwọn òbí ọmọbìnrin yìí tó wà lójú ọ̀nà Ọ̀dà nílùú Àkúrẹ́ ló ti sábà lé ọmọ ọlọ́mọ yìí bíi ẹyin adìẹ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 13 oṣù kẹrin yìí. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 14 oṣù yìí kan náà lọ́wọ́ tẹ John, tí wọ́n sì wọ́ ọ lọ sí ọ́fíìsì àjọ sífù dífẹ́ǹsì láti lọ́ọ́ fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Àìdàmẹ́ǹbò ní àwọn afurasí méjèèjì ni wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn hùwà burúkú náà. Ó ní lọ́gán tí ìwádìí bá ti ń parí làwọn yóò fojú wọn bá ilé-ẹjọ́ kí ọ̀rọ̀ wọn lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn tó bá tún fẹ́ẹ́ dán irú rẹ̀ wò.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.